Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Ẹ ṣé àrí àánú gbà o. Ẹ ṣé àrí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà. Ọlọ́run mímọ́, ẹ ṣé àrí àánú gbà o. Ará àánú gbà níta wa ni. Ẹ ṣé àrí àánú gbà o. Bàbá mi, ọkọ mi, torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà. Mo ní àrá ń sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. Ee, àrá ń sán, atẹ́gùn fẹ́, ah, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká. Ó yá, ìyanu lórúkọ rẹ̀, ìyanu lórúkọ rẹ̀, bàbá wa, bàbá wa tó ṣohun tẹ́nìkan ò lè ṣe. Ìyanu lórúkọ rẹ̀. Sọ pé arẹwà tó ju arẹwà lọ, ọlọ́lá tó ju ọlọ́lá lọ, kábíyèsí ní Jésù bàbá mi àgbà. Ṣóhun náà ní ọpẹ́ àti ìyìn. Arẹwà tó ju arẹwà lọ, ọlọ́lá tó ju ọlọ́lá lọ. Òun náà ni Jésù Kristi, bàbá wa àgbàlagbà, arúgbó ọjọ́, àdàgbàmọ́ tẹ̀pa, àdàgbàmọ́ pààrọ̀ òye. Paríparí ọláporogodo ògo alábẹ́nú àsásí ọ̀jí kan lùkan pa ọ̀pá kan wò kan yè. Ọlọ́run tí jẹ́ èmi ni má sì ṣe bẹ̀rù. Ìwọ náà la fi ọlá fún, ìwọ la fi yìn fún. Ẹ tí mọ̀ pé tá a bá ti dé ní gbogbo àwọn àyájọ́ ọjọ́ ìsinmi ológo báyìí, ẹ ò gbogbo jó, gbogbo yìn, gbogbo ọpẹ́ náà la máa ń kó wá. Gbogbo yín náà tẹ́ sì ti wà ní, bóyá ẹ̀yin sì ń múra ilé ìjọsìn lọ́wọ́, àbí ẹ̀yin ti dé, tàbí ẹ̀yin ò tiẹ̀ fẹ́ lọ, tó jẹ́ pé orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́yìn ti fẹ́ ṣe ìjọsìn. Mo máa kí yín kú oríire lénìí o, nítorí pé ojú gbogbo wa ó tún rí ọjọ́ ìsinmi ológo lọ́jọ́ tèmi, kájọ máa fi ọpẹ́, kájọ máa fi yìn fún. Kí máa fi yẹn náà kí yín kú àmójúbà àkàntún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ ọ́n pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ kejì mi náà wà ń kalẹ̀ àjọ̀dé náà ní bò ní ìyá mi.
Àdúpẹ́ fọlọ́run. Ọpẹ́ olóore àdáàdá tán.
Ìyá wa. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọba tó pa wá lóru àná, ó tún jí wa pẹ́pẹ́pẹ́.
Bẹ́ẹ̀ni, sí mọ́lẹ̀ àlàyé.
Bẹ́ẹ̀ni, torí pé nígbà tá a sùn lóru yẹn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti kọjá lọ tá.
Bẹ́ẹ̀ni, ò gbórin tá a kọ lẹ́ẹ̀kan ni.
Lóríṣiríṣi.
Àrá ń sán, atẹ́gùn ń fẹ́, ìjì ń jà, Kò gbé wa lọ.
Bẹ́ẹ̀, gbogbo ẹ̀ ló ṣẹlẹ̀ lóru. Tá ò mọ̀, a kò sùn fọ́nfọ́n bí ọmọ òkókó.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé bàbá tó ń kẹ́ wa, tó ń ṣaláàbò lórí ayé wa, ó wà síbẹ̀.
Síbẹ̀ ni.
Bẹ́ẹ̀ ìgbà tílẹ̀ wá mọ́, tásìkò wá tó láti ní ọmọ dìde, ó tún wá ṣe bẹ́ẹ̀, ó jí wa. Àdúpẹ́ fọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Àánú la rí gbà.
Àánú ni.
Àlàáfíà tó àgọ́ ara wa ni.
Bẹ́ẹ̀ni.
Bí ìwé mímọ́ gan sọ, ó ní pé àwọn àyànfẹ́ òun lòun fi oorun fún. Ó wá ṣe é ṣe kó jẹ́ pé èèyàn tí ò bá rí oorun sùn dáadáa, bóyá nǹkan kan ń ṣe é ni. Eku akọjá àti jí. Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àìnífọ̀kànbalẹ̀ ni.
Àìnífọ̀kànbalẹ̀ ni. Àdúpẹ́ fọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Àlàáfíà ló tú àgọ́ ara wa tá a fi sùn, tọ́lọ́run fi jí wa lówùúrọ̀ yìí, tá a fi jí.
Olúwa ṣeun.
Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ Láàárọ̀ yìí, ọjọ́ Sunday.
Ọjọ́ ìsinmi ológo.
Ìjíròrò bí àṣà ọ̀gá mi kan ní ọjọ́ Sunday.
Ọjọ́ Sunday.
Ẹ rí ìjíròrò òwúrọ̀ ní orí òkè ìtẹ́ mímọ́ la máa lọ, níbi tí ẹ̀mí mímọ́ ti máa sọ̀kalẹ̀ láti darapọ̀ mọ́ wa, tí a ó sì bọ́ ara wa pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Ẹ káàbọ̀ sórí ètò náà, ẹ máa bá wa bọ̀.
Ẹ ṣeun èkejì mi, ọ̀pọ̀lọpọ̀ ìsinmi ológo náà la máa ṣe láṣẹ Ọlọ́run ọba. Àwa ní ayọ̀ láti sọ fún ẹ̀yin ará ilé pé bàbá wa nínú Olúwa, ìránṣẹ́ Ọlọ́run alààyè tí a jọ máa sọ̀rọ̀ Ọlọ́run, àwọn náà ti darapọ̀ mọ́ wa nínú ilé agodo báyìí. Wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí, ṣùgbọ́n tó bá tó àsìkò, a máa fi ojú tiwọn hàn yín. Ọ̀rọ̀ mọ̀ràn tí a máa fi ṣíra wa létí lóòrè ní, òun la máa pe àkórí ẹ̀ ní ká ní ìfọkànsìn tòótọ́.
Ìfọkànsìn tòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú adẹ́dá wa.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú gbogbo ilé ìjọsìn tá a bá ti bára wa. Ó mọ ibi tọ́kàn mi lọ nígbà tí wọ́n fi ọ̀rọ̀ yẹn sí mi lọ́kàn pé ká jẹ́ ẹnìkan tó máa ń ní ìfọkànsìn tòótọ́. Pé a ti bára wa nínú ilé ìjọsìn o, àbí kò tiẹ̀ ṣe ilé ìjọsìn nìkan la ti ń sin Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá ti rí tán múra báyìí tí wọ́n lọ nínú ilé ìjọsìn, kárí mi ni o. Ibi tọ́kàn mi lọ nìyẹn. Àwa la wà ń bí. Tán bá ní ẹ wá dáwó ṣọ́ọ̀ṣì, àá máa dà. Ṣé báwa náà là ń da? Kì í ṣe ìfọkànsìn tòótọ́ nìyẹn. Níbi tó o bá ti wà nínú ilé Ọlọ́run, tán bá ti ní à nílò nǹkan báyìí nínú ilé ìjọsìn, tó bá ní à nílò 500,000, ẹ má worry, máa fún yín ní 2 million. Kẹ́ máa porúkọ mi ni o, kí gbogbo àwọn èèyàn máa gbọ́ o.
Ẹ ó ṣe ìyá mi, ó ṣe ibi tó ń lọ yẹn.
Kọ́ máa gbọ́ lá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 .
Ó ṣe ibi tó ń lọ yẹn.
Wípé Mrs. Adéríbigbé ló ń sọ̀rọ̀.
Àwa la kó sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, láì sáwà nínú ìjọ yìí kò séèyàn.
Èèyàn kan tiẹ̀ ti sọ létí tèmi rí. Òun mọ iye tóun àti mọ́mì òun táwọn ń contribute sínú church yẹn.
Sínú church yìí.
Tó bá ṣe jù bẹ́ẹ̀ lọ, Àwọn máa kúrò ń bẹ̀.
àwọn á kúrò ní.
Ah, mo ní ah, style style náà ni mo fi sọ, mi fi bá a fàjà. Mo ní ah, mo ní tẹ bá kúrò, iṣẹ́ Ọlọ́run ò lè dúró.
á Tẹ̀síwájú.
Ìbùkún yín lẹ fi ń dí lọ́wọ́. Ìyẹn bóyá ìyá rẹ̀ fura ló fi rọ̀.
Ẹ bóyá Ọlọ́run gan ló gbẹnu tiẹ̀ sọ̀rọ̀.
Àbí tí ò fi fàjà tó fi rọra fi rẹ́ ẹ mọ́ra.
Nítorí pé Ọlọ́run gan fẹ́ bá irú wọn sọ̀rọ̀.
Èyí tó wá sọ pé tẹ bá dáwó, kẹ́ni ẹ máa dárúkọ mi lálálá. Èèyàn kan, èmi àti èèyàn kan sì discuss. Mo mọ̀ pé nígbà ká tó bẹ̀rẹ̀ tó yóò sọ pé, "Ah, thank you, Holy Spirit," pé wọ́n fi ohun tó máa sọ sí ẹ.
Bẹ́ẹ̀ ni, wọ́n fi sí, wọ́n gbé wá nínú ìró.
Ará ìjọ, ọmọ ìjọ kan, àjọ sọ̀rọ̀ yìí, tó sì ń sọ pé àwọn kan nínú ìjọ yìí, àwọn dà lénìí tó jẹ́ pé felenge felenge náà máa ń ṣe Pé wọ́n lè wọ aṣọ 1 million.
Àwọn làwọn ń bí. Jẹ̀bi kékeré.
Pé kò ń ṣe rọ́ o, wọ́n máa wá fi ṣe Àwa ni kò ń ṣe pé wọ́n wọ̀ ọ́ ní pẹ̀lú ẹ̀mí ìrẹ̀lẹ̀.
show off. Ìyẹn pé ẹ Pẹ̀mí ìrẹ̀lẹ̀ pé Ọlọ́run rínú mi ò mú lọ jọ́sìn ni o.
Kò ń ṣe pé wọ́n wọ̀ pé àṣẹ gbogbo ohun tó ń ṣe yẹn, ọ̀nà àìtọ́ ni wọ́n ń gbà ṣe. Èyí tó ń gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí wà nínú wọn. Èyí tó ń tọwọ́ bọ̀ nǹkan tí Ọlọ́run ò lọ́wọ́ sí, ó wà nínú wọn.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó wá di irú ọjọ́ òní, wọn ò wá rí wọn mọ́. Ìtìjú wá bá wọn, wọn ò lè ṣe mọ́.
Wọn ò lè ṣe mọ́. Ó túmọ̀ sí pé àìní ìfọkànsìn tó tọ́nà kò dáa. Irú ẹ̀ ní eléyìí tó ń ṣẹlẹ̀. Ká sọ wípé irú àwọn tá à ń sọ yìí, wọ́n fi ọkàn sí Ọlọ́run lótìtọ́ àti lódodo. Kò ní sí ṣe kárí mi nínú ilé ìjọsìn.
Irú wọn tí ò bá sówó lọ́wọ́ wọn, wọn ò ní lọ sí church. Ó mọ̀ ṣé o mọ̀ pé àwọn èèyàn kan wà tẹ́ pé wọ́n á yà nítorí mi lówó ni mi ṣe lọ sí church. Jọ èlò ló fẹ́ fún Ọlọ́run?
Ó sú mi. Bíbélì dẹ̀ sọ yìí pé
Kò wá sí béèyàn kan ṣe fẹ́ máa gùn ẹ́ gàràgàrà tó bá yẹ pé ìfọkànsìn tó tọ́ ló ní, wàá mọ̀ pé èmi ò wo ti yín o.
Bẹ́ẹ̀ ni, èmi lọ sin Ọlọ́run ni.
Adẹ́dàá mi lèmi wá
Kò bá bá kọ́bọ̀ lápò mi, kò bá má bá sísì lápò mi, èmi ṣáà ń lọ jọ́sìn.
Ẹsẹ̀ orin wa kọ́lẹ̀ tí ní kò gbowó, kò gbòbí, kò gbá nǹkan kan lọ́wọ́ kò Kí ló wá dé tá a lè máa mú gbogbo àwọn yẹn ká máa fi ṣiṣẹ́ ìsìn wa?
Bẹ́ẹ̀ ni, lọ́wọ́ mi kó tó dá mi sí o. Ìgbà nǹkan lọ́wọ́ mi. Ní gbogbo ìdí ìjọsìn tàbí ilé ìjọsìn tá a bá ti bára wa, torí ọ̀pọ̀lọpọ̀, torí àwọn sọ pé ìdí ìjọsìn, ọ̀pọ̀lọpọ̀ wa a fẹ́ fọ́mọ aláìní ní nǹkan, a fẹ́ lọ sílé aláìní òbí, a fẹ́ lọ sílé aláàbọ̀ ara. Ṣé à ń lọ fi ọkàn sìn fún Olúwa fún àwọn wọ̀nyí ní tòótọ́, àbí a fẹ́ ṣe show off?
Níbẹ̀ kán tara wa yin Ọlọ́run. A fẹ́ bùgà.
Ẹ bùgá ni. Ọ̀pọ̀lọpọ̀ la gbé kámẹ́rà dání, òun lọ sí ilé ìjọsìn, ó fẹ́ índómì mẹ́rin náà ló kó dání, noodles mẹ́rin ló kó dání àti toilet roll tí ò ṣe kínní.
Wà wá gbé fọ́tò. Ilé àwọn ọmọ aláìní ìyá là ń lọ báyìí o. Ọlọ́run ló rán wa níṣẹ́ yẹn o. Ọlọ́run ló ní ká máa jẹ́ o. Ó ti fún wa lágbára o.
Ọlá. Àbí kò ń ṣe fíìmù.
Ṣé ìfọkànsìn iṣẹ́ tó fẹ́ jẹ́ yẹn, ṣé ó ní ìtumọ̀? Ṣé ó wá láti odò okùn ẹ?
Ṣé oore ìfọkànsìn yẹn?
Àbí ṣe kárí mi ló fẹ́ ṣe?
Ṣé ẹbọ ọpẹ́ tọ́lọ́run máa gbà ni?
Ẹ o, òun ló jẹ́ kí n máa sọ ká máa ṣí wa létí.
Kọ́ má kọ̀ jẹ́ pé a kàn ń gbé ẹbọ ọpẹ́ lọ síwájú Ọlọ́run lásán tí ò sí ọkàn àti ẹ̀mí ìfọkànsìn níbẹ̀, tó jẹ́ orí ahọ́n nìkan.
Ngbà tí ò ṣebí ṣebí Jẹ́ kí n wá kí ẹ lẹ́yìn. Ṣebí Ébẹ̀lì rúbọ.
Bẹ́ẹ̀ni.
Ṣebí Kẹ́hìnì òun náà rúbọ.
Kéènì Bẹ́ẹ̀ni.
Ṣebí Ọlọ́run gba ẹyọ kan.
Kò sì gbà kan.
Kò dẹ̀ gbà kan. Ẹ jọ̀ọ́, ní gbogbo ibi tí a bá ti bára wa pátápátá, ẹ jẹ́ ká máa ní ìfọkànsìn tó ti àti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ká ní ìfọkànsìn tòótọ́, ká ní dódò òkun wa wípé Ọlọ́run là ń ṣe kíní yìí fún, Ọlọ́run la dẹ̀ ń sìn. Eléyìí ló máa mú ìbùkún wá sórí gbogbo nǹkan tí a bá ń ṣe pátápátá. Ẹ kejì mi, orin wo ló fẹ́ ká lọ wò nílé ká fi ẹsẹ̀ rajó?
Ká lọ wo orin ọpẹ́.
Ká lè gbé bàbá wa nínú Olúwa wá, kí wọ́n wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí, kán wá bá wa fi ọ̀rọ̀ Ọlọ́run kan tún fi bọ́ àwọn ará ilé.
Ká ní ní
Èwo ló ní ká lọ wò?
Ẹ jẹ́ ká lọ wo orin ọpẹ́ tó bá wà nílẹ̀.
Orin ọpẹ́ tó bá dáa. Bóyá kí n sọ pé ká lọ wo Fàmí Dìde láti ọwọ́ Tọ́pẹ́ Flourish, ká fi ẹsẹ̀ rajó ńlé, ká fi gbé Ọlọ́run ga.
Okay.
Tá bá padà dé, ká wá tẹ̀síwájú. Àlejò wa náà àti darapọ̀ mọ́ wa. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń yí ẹ̀rọ amóhùnmáwòrán yín sí Kaftan Television Yorùbá. Mo sọ fún wa lẹ́ẹ̀kan pé orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Aya Olúwaṣọlá fún mi. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ èkejì mi náà wà níkàlẹ̀, wọ́n wà níbí. Àjọdé ni.
Ayọ̀ǹgbénu lorúkọ mi. Tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ tẹ̀ kọ́kọ́ wò ètò ìjíròrò òwúrọ̀ lélẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. A sì ń kí yín pé ẹ kú ìsinmi ológo, wípé ọ̀pọ̀ náà la máa ṣe láṣẹ Ọlọ́run bá. Ní ìwòyí ọ̀sẹ̀ tó ń bọ̀, wọn kúkú tí ní máa sọ pé, "Ah, àdéjọ́ ṣe tí ọ̀sẹ̀ tó kọjá ni."
Àmín Èdùmàrè, àmín,
Lórúkọ Jésù Kristi. Ṣé wá rí ìránṣẹ́ Ọlọ́run alààyè tá a lọ fi orin àti ayọ̀ gbé sórí ìjókòó? Bàbá wa nínú Olúwa, ọ̀kan gbòógì lára àwọn ìránṣẹ́ Ọlọ́run pàtàkì ilẹ̀ yìí náà ni wọ́n. Wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Ẹ káàbọ̀ sà.
Ẹ ṣé mà.
Ẹ rọra sà.
Thank you ma.
Ṣé dáadáa lẹ dé sà?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ògo lè ń kọ́.
Ẹ ṣé o, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Gbogbo ìjọ Ọlọ́run náà ń kọ́.
Ọlọ́run ṣiṣẹ́.
A rí daddy inú wájú.
Bẹ́ẹ̀ ni o.
A dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn.
Ah ah.
Automatically.
Ṣó wà ń bẹ̀?
Ah ah, ẹ kóre kiri ni o.
Bẹ́ẹ̀ ni. Tí ẹ bá ti rí wọ́n ní nípa èso wọn la fi mọ̀ wọ́n.
Bẹ́ẹ̀ ni,
Tí èèyàn bá ti rí àwọn èèyàn Ọlọ́run tí Ọlọ́run ń gbà fún, tọ́lọ́run ń lò, táwọn náà tẹ̀ tán dẹ̀ tí wá fi ìwà kún iṣẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Torí ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run míì wọ́n ò fi ìwà kún. Wọ́n ti sọra wọn di Jésù kékeré.
Ah. Lord of all.
Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí bàbá wa.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́.
A máa rí yín bá láṣẹ Ọlọ́run bá. A máa rí yín pè.
Àmín.
Nítorí ní kò pẹ́ kò pẹ́ ẹ sì tún ń bọ̀ lórí ètò ìjíròrò òwúrọ̀.
Lágbára
Ọlọ́run á fún wa ṣe.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run. Ẹ jẹ́ á ṣe báyìí bàbá wa. Àwọn ará ilé ti rí ojú yín. Wọ́n sọ pé ojú ni yín, ẹ kì í ṣe àìmọ̀ fólóko. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé wọ́n ṣẹ̀ ń rí yín fún ìgbà àkọ́kọ́. Ẹ bá wa ṣe àfihàn ara yín délẹ̀délẹ̀.
Well, orúkọ mi ni Canon Joseph Akinyele Ọmọyájowó. Mo jẹ́ àlùfáà nínú ìjọ Anglican. Ní mo dẹ̀ jẹ́ àlùfáà tó jẹ́ aṣojú bishop wa ní ìjọ St. Jude's ní Ọjọ́ta, ìyẹn ní Diocese of Lagos West.
Wow. Àlùfáà Canon
Ọmọyájowó Joseph.
Canon Joseph Ọmọyájowó.
Joseph Ọmọyájowó.
Ẹnu wọn sì máa ń ṣe Canon Reverend àbí Canon ìyẹn lórí Reverend Canon.
Bẹ́ẹ̀ni. Reverend Canon, àbí? Reverend Canon.
Ìyẹn ni mo fẹ́ try láti fix up.
La fẹ́ mú, ká ti kọ́kọ́ mú.
Joseph Ọmọyájowó, àwọn náà ni àlejò wa.
Àwọn wa ò gbẹ́jà kékeré.
Pínpín, mo sọ fún ẹ náà.
Àwọn wa ò gbẹ́.
Àwa gan fúnra wa kéré, àwa kéré ní ayé.
Àkéré nú ayé.
Bàbá wa, ẹ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run alààyè. Ẹ jẹ́ á ṣe báyìí. Àwọn kan ṣẹ̀ ń rí yín náà ní fún ìgbà àkọ́kọ́. Tẹ́ ti wà nídìí iṣẹ́ ìránṣẹ́ ti tó bí ọdún mélòó? Ká tún sọ díẹ̀ torí àwọn tí wọ́n ṣẹ̀ mọ̀ yín léni.
Ok, tí mo ti wà nídìí iṣẹ́ ìránṣẹ́ yìí, ó ti Tá bá ní pé ká kà á, torí ó ní ìpele tá fi ń ṣe ní ìjọ tiwa. Tó bá máa bẹ̀rẹ̀, wá kọ́kọ́ ṣe àwọn iṣẹ́ kéékèèké kan. Nígbà tí mo máa bẹ̀rẹ̀, bàbá tèmi ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó ní ìmọ́tótó ni àti pé ó gbọdọ̀ ṣe gbogbo nǹkan bó ti yẹ, bó ṣe yẹ kó ṣe.
Ṣe yẹ kó
So ìgbà tí mo kọ́kọ́ sọ fún pé mo dẹ̀ fẹ́ ṣiṣẹ́ ìránṣẹ́ yìí o, ó láṣẹ nígbà yẹn lákàn tí sọ pé ó yá, lọ gba ìgbọ́wọ́lé lórí, kó gba ordination.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀. Ó ní màá kọ́kọ́ lọ bẹ̀rẹ̀ láti ibi tá à ń pè ní iṣẹ́ agent.
Agent.
Mo wá lọ kọ́kọ́ ṣe agency fún ọdún kan.
Agent, kí làwọn yẹn máa ń ṣe?
Àwọn yẹn, wọ́n máa fi wọ́n sí àwọn ìjọ tí ò lágbára láti gba àlùfáà. Tán ò lágbára láti gba àlùfáà. Àwọn yẹn bí i preaching station, ibi tó jẹ́ pé wọ́n kàn nílò èèyàn kan tó máa máa bá wọn ṣe ìsìn, tá máa wàásù, tá máa bẹ̀ wọ́n wò, tá máa ṣe. Irú wọn náà, àwọn náà máa tún ṣe, wọ́n á tún di bí i catechist. Irú àwọn agent yẹn náà la máa tún mú bí catechist. Àwọn náà ń ṣiṣẹ́ bí catechist. Bàbá yẹn tún sọ pé mo tún gbọdọ̀ ṣe gẹ́gẹ́ bí catechist. So lẹ́yìn tí mo ṣọdún kan bí agent, mo tún padà lọ.
Iṣẹ́ gidi ni o.
Ó tún ní mo tún gbọdọ̀ ṣe bí catechist. Lẹ́yìn ìgbà tá a ṣe yẹn tán, mo ṣẹ̀ wá lọ ṣe exam tó wá gbé wa lọ sí ilé, ibi tí a ti ń kọ́ ẹ̀kọ́ àlùfáà.
Ẹ̀kọ́ Bíbélì, ẹ̀kọ́ àlùfáà.
A ṣe ọdún 3 níbẹ̀.
Lẹ́yìn ìgbà tẹ́ ti ṣe agent, tẹ́ ti ṣe catechist.
Tí mo ti ṣe agent.
Catechist.
Bẹ́ẹ̀ ni. Àwa ṣe ọdún 3 níbẹ̀. So ìgbà tó di ọdún 2001, la wá di nǹkan tí à ń pè ní diakoni. 2001 as a deacon. Ní 2002 la wá di àlùfáà kíkún. So láti 2002 títí di 2022 tá wà yìí, a jẹ́ 20 years.
2002.
Tí bá máa mú mẹ́rin àbí márùn-ún tó
2002, bẹ́ẹ̀ ni.
Márùn-ún mọ́.
mọ̀
Tẹ́ ti kọ́kọ́
A jẹ́ bí
tí mo
fi ṣe sìn.
24, 25.
fi ṣe, a jẹ́ bí 25, 26.
Ah ah, ọmọ ti tó lọ ilé ọkọ.
Ah ah, ọmọ tí èèyàn bá bí ọmọ ọdún 25, ọmọ 25 years,
Bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ni.
ó ti tó lọ ilé ọkọ.
bẹ́ẹ̀ni,
Eléyìí tó túmọ̀ sí pé ẹ ti wà lẹ́nu iṣẹ́ ìránṣẹ́, ó ti dàbí ọdún 25
bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ni.
léni.
bẹ́ẹ̀ni.
Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ ribiribi.
Ọpẹ́ ni fún Ọlọ́run, Olúwa ló ń ṣiṣẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ilé bọ́n ṣe ń gbóhùn yín, wọ́n sì fẹ́ mọ̀ sí. Ẹ jẹ́ kí n ká sáré ṣe báyìí kó tó di pé ẹ máa lọ sídi iṣẹ́ ìránṣẹ́, fully léni. Nídi iṣẹ́ ìránṣẹ́, kí ni àwọn ìrírí yín nídi iṣẹ́ ìránṣẹ́?
Ah, ọ̀pọ̀lọpọ̀ ní ìrírí táwa ti rí nídìí iṣẹ́ ìránṣẹ́ o. Torí bẹ́ẹ̀ ṣe béèrè ìbéèrè yẹn báyìí, tó bá jẹ́ pé ẹ sọ fún mi láti ilé pé kí ni ìrírí mi nídìí iṣẹ́ ìránṣẹ́, màá kọ̀wé wá ní.
Ẹ kọ̀wé wà ní.
Ilẹ̀ á kún, ilẹ̀ aṣọ á tún mọ́.
Nítorí ilẹ̀ á kún, a máa mọ́ ni.
Oh.
Nítorí pé a ti rí oríṣìíríṣìí nídìí iṣẹ́ ìránṣẹ́.
Ẹ já wo díẹ̀.
A ti rí nídìí iṣẹ́ ìránṣẹ́, a ti rí ibi tó jẹ́ pé a ti rí ìjákulẹ̀ látọ̀dọ̀ àwọn tó jẹ́ bí ẹni tá ń wò tó yẹ kó jẹ́ àwòkọ́ṣe.
Àwòkọ́ṣe.
A ti rí ìjákulẹ̀ níbẹ̀.
Ẹni tó yẹ kó kíni lẹ́yìn tó fẹ́ gùn
Ẹ̀hà.
Fẹ̀gùn sọ́wọ́
sọ́wọ́.
A ti rí ìdojúkọ nídìí iṣẹ́
nídìí iṣẹ́ ìránṣẹ́ náà.
Ah.
ìránṣẹ́ tó jẹ́ pé látọ̀dọ̀ àwọn ẹni tá ń gbàdúrà fún, tó yẹ kó jẹ́ pé inú ẹ̀ yẹ kó máa dùn pé wọ́n ń gbàdúrà fún òun, tó dẹ̀ ní tó jẹ́ pé ó ń dojúkọ wá lórí oríṣìíríṣìí ọ̀nà.
Ìyẹn tún lágbára o.
Ẹni tá à ń gbàdúrà, ẹni tá à ń
Eh!
Bẹ́ẹ̀ni.
torí ẹ̀ gbàwẹ̀ tó ń jọ̀sán, tó tún ń jẹ̀yàn lẹ́sẹ̀, tó bá ń
Tá ń torí ẹ̀ gbàwẹ̀ tó ń jọ̀sán. Tó bá ti jẹ́ pé ó ń jọ̀sán
Tó bá jọ̀sán
jọ̀sán ni
lásán ni kò
ó
àbí
bá máa dà.
dà.
ṣèbó tẹ àbí
Ah
Ìgbà tó tún jẹ́
ó ń jẹ̀yàn lẹ́sẹ̀.
ah, ó tún ṣe bí.
ẹlẹ́sẹ̀, tó jẹ́ pé oríṣi, a dẹ̀ ti rí tó jẹ́ pé nínú ẹ̀mí wọ́n á dojú ìjà kọ yàn. Ní ti ara gan, ní physical, wọ́n á tún dojú ìjà kọ.
Eh.
Kábíyèsí Ọlọ́run.
Tó jẹ́ pé nídìí iṣẹ́ ìránṣẹ́ náà ta ti rí. A dẹ̀ ti rí oríṣìíríṣìí àtìlẹ́yìn náà nídìí iṣẹ́ ìránṣẹ́. A ti rí àwọn bàbá tó jẹ́ pé wọ́n gba ti pé Ọlọ́run máa lo àwọn láti ràn wá lọ́wọ́, tí wọ́n dẹ̀ gbé kárí, tí wọ́n dẹ̀ mú lò káàkiri ní gbogbo ìgbà pé eléyìí ó ní láti ṣe dáadáa, ó ní láti dé bẹ̀.
Eléyìí.
Nídìí iṣẹ́ ìránṣẹ́ náà láti rí.
Àwọn yẹn náà wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó túmọ̀ sí pé bẹ́ẹ̀ ṣe rí àwọn tí ò dá lẹ rí èyí tó
Ara àwọn burúkú àti
Ẹ máa ráwọn tó
dá.
ẹ̀ha.
dáa.
A dẹ̀ rí àwọn tó jẹ́ pé ẹgbẹ́ ojúgbà ẹni tó jẹ́ pé wọ́n sọ pé wò ó lábẹ́ àkóso bó ti wù kó rí, màá tì ẹ́ lẹ́yìn, màá ṣe rí pé o ṣe dáadáa.
Ìwọ kẹ̀.
Bá ṣe rí àwọn yẹn náà lára àwọn kan tó jẹ́ pé bọ́n ṣe,
Ó máa jábọ́ ni.
Ìwọ kẹ̀, ó fẹ́ ṣáájú
ẹ̀hẹn, bí ó ṣe ní
Ńbo ló ń
mi débẹ̀.
tẹ̀síwájú.
lọ?
Ẹ̀hẹn.
O ò lè débẹ̀ ṣáájú mi.
Gbogbo, so oríṣìíríṣìí la ti rí.
Tí n bá ti débẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ máa tọ̀ mí lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni la ti rí nídìí iṣẹ́ ìránṣẹ́. Nídìí iṣẹ́ ìránṣẹ́ náà a ti rí oríṣìíríṣìí ìtàn. Kíní kan wà tí a máa ń ṣe nígbà tí a bá ti di àlùfáà. Wọ́n á ní pé ká búra pé Tí a bá jẹ́wọ́ nǹkan kan fún wa, a gbọdọ̀ sọ. Àfi tó bá jẹ́ pé ẹ fún wa láṣẹ láti sọ.
Láti sọ.
So tó bá jẹ́ pé bí irú yín bó ṣe wà nísìnyí báyìí, ọkọ yín jẹ́ ẹ̀gbọ́n mi, tẹ wá bá mi, tẹ wá sọ fún mi pé àṣírí báyìí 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 wà nílẹ̀ o, tí mi ò gbọdọ̀ sọ fún ẹ̀gbọ́n mi tó jẹ́ ọmọ ìyá mi, mi ò gbọdọ̀ la ẹnu mi sọ fún un láti sọ pé báyìí ni nǹkan báyìí, nǹkan báyìí, nítorí a ti rírù yẹn náà lóríṣiríṣi ọ̀nà láti ti rí àwọn nǹkan tó yẹ pé wọ́n ti wá fi pamọ́ sí wa lọ́wọ́, tí wàá dẹ̀ máa wò pé ẹ́, ṣé mo lè dágbé kíní mi báyìí?
Ó wà o. Ṣé mo lè dá gbé pamọ́?
Eléyìí máa ga o.
Eléyìí máa ga gan.
Tí mo fẹ́ béèrè nìyẹn.
Ṣé kò ní ga láyà mi báyìí?
Wípé ṣé àwọn ìránṣẹ́, gbogbo àwọn ìran ẹ̀dẹ̀ gbàgbọ́ pé gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run náà lè ṣe, wọ́n lè múṣẹ.
Múṣẹ.
Bó ṣe yẹ kó ṣe rí nìyẹn.
ṣe.
Ṣe mọ̀ pé bó ṣe yẹ kó ṣe rí nìyẹn? Ọ̀pọ̀lọpọ̀ ni ó máa dé ìkẹyìn lọ́lọ́run sọ pé, Jésù Kristi sọ pé wọ́n á dọ́dọ̀, wọ́n á sọ pé a jí òkú dìde ní orúkọ ẹ, a lajú afọ́jú lórúkọ ẹ, a ṣe iṣẹ́ ìyanu lórúkọ ẹ, á ní mi ò mọ̀ ọ́ rí.
Iṣẹ́ ìyanu á ní mi ò mọ̀ ọ́ rí.
Oníṣẹ́ ẹ̀ṣẹ̀ níwájú mi.
A ní kúrò lọ́dọ̀ mi, oníṣẹ́ ẹ̀ṣẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ pé òun òjíṣẹ́ Ọlọ́run tí kì í ṣòjíṣẹ́ Ọlọ́run.
Tí wọ́n dẹ̀ jíṣẹ́ Ọlọ́run.
Wọn ò jí rárá rárá. Wọn ò jẹ́ṣẹ́, wọ́n jí iṣẹ́ ni.
Ebi ikùn wọn. Òun ló gbé wọn dé di iṣẹ́ ìránṣẹ́ yẹn.
Àwọn jíṣẹ́ Ọlọ́run ni.
So àwọn ọ̀pọ̀lọpọ̀ ló máa wà bẹ́ẹ̀ tó jẹ́ pé ìyẹn, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, tó bá bá wọn sọ̀rọ̀, ẹ mọ̀ wípé CNN ló bá sọ̀rọ̀.
Wọ́n steal ẹ̀. Kábíyèsí Ọlọ́run.
Kò tiẹ̀ ń ṣe Kaftan TV.
Kì í ṣe Kaftan.
CNN ni.
Gbogbogbò.
Gbogbogbò di.
Káìkáì.
Àríró àwọn bẹ́ẹ̀ náà nínú ìdí iṣẹ́ ìránṣẹ́.
Nídìí iṣẹ́ ìránṣẹ́.
Ó ti pọ̀ oríṣiríṣi. Mo sọ lẹ́ẹ̀kan pé tí n bá tẹ́ bá sọ fún mi lálẹ́ àná, ìwé ni máa gbé ẹ̀ bá rí wọ́n kàn kó fáìlì wọlé ní oríṣiríṣi.
Ilẹ̀ aṣú, ilẹ̀ amọ́. Ọlọ́run ló láàsọ fún yín bàbá.
Lẹ́yọ kọ̀ọ̀kan, ìyẹn nìkan là bá mójútó láàárọ̀ yìí.
Ọlọ́run ló láàsọ fún yín. A fẹ́ kó bá yín ní bó ṣe bá yín. Ẹ jẹ́ kí a tún béèrè lè náà. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lọ, wọ́n tún fi sí mi lọ́kàn láti béèrè pé ẹ̀yin jẹ́ ìránṣẹ́ Ọlọ́run láti àwọn ìjọ tí àwọn bàbá wa, Anglican Church, African Church, Nìkan Church. Kí ni ẹ̀yin rò pé ṣé ìyàtọ̀ wà láàárín ẹ̀yin tí ẹ jẹ́ ti àwọn Orthodox churches pẹ̀lú àwọn tó jẹ́ Pentecostal churches, àwọn tìjọ tìgbàlódé yìí?
Ìsìn yìí.
Ok, torí ẹ sọ, ẹ pè wọ́n lórúkọ kan tí mo fẹ́, tí mo máa ń sọ fún àwọn èèyàn wípé àṣìsọ òun ni a máa ń sọ pé church kan Pentecostal church, pé church kan Orthodox church.
Pentecostal.
Gbogbo ìjọ tó bá ti gbàgbọ́ pé ẹ̀mí mímọ́ balẹ̀ sórí àwọn ọmọlẹ́yìn Jésù, pé wọ́n wá gba agbára ẹ̀mí mímọ́, agbára ẹ̀mí mímọ́ yẹn wá ń lò wọ́n, gbogbo ìjọ bẹ́ẹ̀ ló wà Pentecostal. So ẹ wá ti parí ẹ, ẹ wá ní ìjọ ìgbàlódé, ìyẹn ni mo fi máa dì mọ́.
Ìyẹn lẹ máa mú.
Ìyẹn lẹ máa dì mú.
Pé yes, pé ìjọ ìgbàlódé láyé òde òní, oríṣiríṣi ìjọ ló wà. Ṣé mo pa ń sọ lẹ́ẹ̀kan pé a ti rí oríṣiríṣi nínú iṣẹ́ ìránṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ni sir.
Ọ̀pọ̀lọpọ̀ ìjọ ìgbàlódé, ebi ló lé wọn dénú iṣẹ́ ìránṣẹ́.
Káìkáì káìkáì.
Ọ̀pọ̀lọpọ̀.
Ọ̀pọ̀lọpọ̀.
Irú àwọn yẹn ló jíṣẹ́ ìránṣẹ́.
Ọlọ́run má jẹ́ àforí kó jàǹkárí wọ̀.
Wọ́n jí.
Tẹ́ bá dẹ̀ wá rí àwọn nǹkan tí wọ́n ń ṣe, tẹ́ bá ń gbọ́ àwọn nǹkan tí wọ́n ń ṣe, ẹ̀ rí i pé ọ̀pọ̀lọpọ̀ tí ebi lédè di iṣẹ́ ìránṣẹ́, ọ̀nà kọ̀nà tó bá wù tó máa fi làlùyọ, òun náà máa wá.
Náà máa wá. Kábíyèsí Ọlọ́run.
So bóyá babaláwo lè ràn wọ́n lọ́wọ́ ni, wọ́n á débẹ̀. Aláàfáà lè ràn wọ́n lọ́wọ́ ni, wọ́n á débẹ̀.
Aláàfáà kà.
Àwọn olómi lè ràn wọ́n lọ́wọ́ ni, ọlọ́sùn, wọ́n á débẹ̀.
Wòlíì
Ibikíbi tó bá ti wù kán ṣáà ti lè rí ìrànlọ́wọ́, wọ́n máa wá ìrànlọ́wọ́ débẹ̀. Irú àwọn yẹn bẹ́ẹ̀ yẹn, àwọn ló pọ̀ jù láyé òde òní.
Nínú ìjọ ìgbàlódé.
Nínú ìjọ ìgbàlódé. Ó wà náà nínú ìjọ àtijọ́ náà Nítorí pé ohun tó ti ṣẹlẹ̀ sí ìjọ ìgbàlódé àtijọ́ tàtijọ́ ni pé ó ti wá ń jẹ́ kí ìjọ tàtijọ́ wá sọ identity wọn nù.
Ó wà nínú ti láíláí náà. Àwọn náà fẹ́ máa ṣàfarawé.
Wọ́n fẹ́ ṣàfarawé. So ẹni tó jẹ́ pé ó mọ̀ wípé nínú ìjọ tòun, irú ìjọ tèmi ti ń ṣiṣẹ́ báyìí, irú ìjọ tó jẹ́ pé wọ́n ti ń sọ pé gbà má bínú, òun ni ohun tó ń fún wa. Kì í ṣe pé
Bẹ́ẹ̀ ni tí ò ń tó nǹkan kan gẹ́gẹ́ bí owó
Iṣẹ́ Ọlọ́run lẹ ń ṣe.
Iṣẹ́ Ọlọ́run ló ń ṣe, ṣáà gba ilé.
oṣù.
Kẹ̀ ṣáà mú dání ṣá.
So lóyìnbó a pè ní stipend.
Kébi ṣáà máa pa yín.
Má jẹ́ kébi pa ẹ́, ṣáà mú nǹkan sápò, gbà má bínú, òun náà ń ṣe.
Ṣùgbọ́n ní irú èèyàn tó bá wá ń fojú wo ìjọ ìgbàlódé, pásítọ̀ tó jẹ́ pé òun ló wà ní gbogbo ìjà offering, gbogbo tithe, òun ní gbogbo nǹkan, òun ló Everything ni ẹ̀, òun ló ní nǹkan ẹ̀.
Personal offering náà.
Tó bá bọ́ sọ́jà tó ra mọ́tò 10 million, ẹni tó wà ní ìjọ àtijọ́ tó ń sọ pé gbà má bínú, á máa wò ó pé,
Ó jẹ́ pé 5,000 lówó oṣù ẹ̀.
Wọ́n ti máa gbà pé business center ní tibí tòun yẹn.
Jẹ́ Jẹ́ kí èmi náà wáyè tèmi náà máa fi òun ló jẹ́ kí gbogbo ẹ̀ wá dàbí pé ó ti ń dojúrú.
Tí ń polúkúrú mọ́ṣú.
Ó ti So ní gbogbo, kò sí tó yàtọ̀ nínú ìjọ ìgbàlódé àti ìjọ ti irú ìjọ Ohun tó wà tó ṣe pàtàkì ni wípé number one, kò mẹni tó ń sìn.
Ayé àtijọ́.
Number two, ẹni tó pè ẹ́, ẹni tó pè ẹ́ síṣẹ́ yẹn, òun ló ṣe pàtàkì. Máa sọ fáwọn ènìyàn wípé àwọn nǹkan tó ń so mọ́ wa nínú ìjọ tiwa báyìí, wọ́n máa ń pè wá lóríṣiríṣi orúkọ, àwọn oyè oríṣiríṣi, kò ṣe pàtàkì sí mi. Kì í ṣe pé torí pé kò wù mí, ó wù mí, ṣùgbọ́n ohun kan péré tó ṣe pàtàkì sí mi ní ìpè.
Gbogbo ẹ̀, gbogbo ẹ̀.
Ìpè yẹn pé Ọlọ́run pè mí. Nígbà tó bá máa tó àkókò tí n bá máa jókòó níwájú Ọlọ́run, ǹjẹ́ máa jíyìn iṣẹ́ mi tó Ọlọ́run máa fi sọ pé káàbọ̀, ọmọ ọ̀dọ̀ rere, bọ́ sínú ayọ̀ rẹ?
ọmọ ọ̀dọ̀ rere,
Àbó máa sọ pé mi ò mọ̀ ọ́ rí, máa sọ pé àmúdẹ wàásù nínú ìjọ mi, mo ṣe oríṣiríṣi Mo ọlá ń pè mí tí mo jókòó sẹ́gbẹ̀ẹ́ tó ń jókòó mo dẹ̀ wàásù níbẹ̀
Rere lórí tẹlifíṣàn. Ní Kaftan TV.
Àtayọ̀gbénú gbogbo ayé, gbogbo àgbáyé ló dé gbọ́.
Wọ́n dẹ̀ gbọ́, kódà àwọn èèyàn tún fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ pé Reverend, a rí yín o.
Wọ́n dẹ̀ gbọ́. Wọ́n tún fi ránṣẹ́. So ìyẹn nǹkan tó ṣe pàtàkì, tó ṣe kókó nìyẹn. So bóyá ìjọ ìgbàlódé ló bára ẹni o, bóyá inú ìjọ tàtijọ́ ni o, Ọlọ́run tó ń sìn, Ọlọ́run tó ń sìn, òun ló Kókó.
Tàtijọ́ ni. Òun ni kókó. Ẹ ṣeun bàbá wa. Nítorí ìdí tèmi ṣe béèrè ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tìjọ ti ìgbàlódé, gẹ́gẹ́ bí ẹ ṣe ti ṣe àtúnṣe ìgbà yẹn pé gbogbo ìjọ ní Pentecostal church Ẹ̀hẹ́n.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ tàwọn ìjọ tìgbàlódé, wọ́n á sọ pé, "Ah, wọ́n sin Ọlọ́run ní àwọn ìjọ tí ayé àtijọ́ yẹn. Ẹ jẹ́ ká sin bàbá ni wọ́n kọ́
Ẹ jẹ́ ká gbàdúrà díẹ̀.
Ṣé mo lè sọ nǹkan kan tó ṣẹlẹ̀ fún yín?
Ṣàánú fún wa."
Ṣé mo lè sọ nǹkan kan tó ṣẹlẹ̀ fún yín?
Yes, sir.
Mo lọ síbì kan lọ́jọ́ kan, mo lọ fọ ọkọ̀ mi. So bí mo ṣe ń fọ ọkọ̀ lọ́wọ́, mo dúró sí ẹ̀gbẹ́ títì tí arábìnrin kan náà wá fọ ọkọ̀ ẹ̀. Ó wá wà lórí fóònù pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ kan àbí sister ẹ̀ dẹ̀ ni. Wọ́n wá ń sọ̀rọ̀, ló ń sọ̀rọ̀, ló ń sọ̀rọ̀ lọ. Wọ́n wá ní à ẹ̀ ń tó ṣẹlẹ̀ ní Dowen College níjọ́sí tán fi ẹ̀ tọmọ kan fi kú, tí wọ́n sọ pé ló wá sọ títí títí ìgbà tó máa sọ dé ilẹ̀ ló sọ pé wọ́n sọ pé Anglican ni má nìyẹn. Òun sọ fún ẹ, gbogbo àwọn Anglican yẹn náà wà nínú ẹgbẹ́ awo.
Ah.
Ó ní gbogbo àwọn Anglican yẹn ló wà nínú ẹgbẹ́ awo.
Kábíyèsí Ọlọ́run.
Mo kàn ra dákẹ́, mo rẹ́rìn, mo dẹ̀ ra kúrò lẹ́gbẹ̀ẹ́ ẹ. Anglican priest lẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Kò kúkú mọ̀ pé yìí jẹ́ Anglican priest.
Kò mọ̀ bí mo ṣe jẹ́ kò. So mo kí nǹkan tẹ́ sọ lẹ́yìn ni o pé lóòótọ́ lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ ló ń rò ó bẹ́ẹ̀, ṣùgbọ́n àwa mọ Ọlọ́run tá à ń sìn, a dẹ̀ ń sin Ọlọ́run wa ní ẹ̀mí àti lódodo àti lótìtọ́.
Ó yé mi sà. Bẹ́ẹ̀ ni. À ń sìn. Lótìtọ́ àti lódodo.
Ìyẹn dẹ̀ ló ṣe pàtàkì, tó ṣe kókó.
Òun ló ṣe kókó. Ẹ ṣeun bàbá wa. Ká sọ wípé ẹ sì tún máa padà wá ní àdúgbò yẹn, tẹ́ tún máa bá wa yànnàná ẹ̀, tún máa bá wa yànnàná ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ gan náà wọ́n ti sá lọ. Wọ́n ní African church, ah, irọ́ o.
A fẹ́ ṣe Somebody
Anglican church, irọ́ o. Baptist church, irọ́ o.
Àwọn aṣe o, yá,
Kìíní kan church, irọ́ o. A lè dúró ń bẹ̀ o.
Ọlọ́run yìí kan náà dẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ dẹ̀ rí, even àwọn ibi tó ń sá lọ yẹn gan, ṣó mọ nǹkan tí wọ́n fi pilẹ̀ gẹ́gẹ́ bí bàbá wa ṣe
Ohun tó fi kúnlẹ̀,
Wọ́n ṣe sọ.
sọ, bóyá wọ́rò lọ́tún, awórò lósì ni.
Àìmá ṣàwárí Ọlọ́run téèyàn ń sìn náà ni.
Somebody shout Ahẹ́n.
Àìmá ṣàwárí.
Ẹ jẹ́ á ṣe báyìí, àsìkò wa ń sáré. Ẹ jẹ́ ká dé òkè lọ́hùn náà. Bàbá wa, orin wo lẹ fẹ́ ká lọ wò nílé, ká fẹsẹ̀ rájò, ká fi gbọ́ lọ́ǹga, torí tẹ bá fi máa bọ́ sínú iṣẹ́ ìránṣẹ́ yẹn, ìmísí àti sọ̀kalẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Orin ọpẹ́ náà ni mo rò pé.
Ẹ ṣé kò sí kankan tẹ fẹ́ sọ fún wa pé òkè ká lọ wo eléyìí?
Ká wo àwẹ́, orin wo ló wà lọ́kàn mi náà?
Ọ̀yá.
Ẹ ṣáà máa wo orin ọpẹ́ kan tó dáa.
Ó dà Bàbá wa ní ká lọ wo oore ọ̀fẹ́ láti ọwọ́ Ọlá Ọ̀nàbàjọ, ká fi fẹsẹ̀
Ìyẹn náà dà
Ẹ bá mi wá orin ọ̀fẹ́ yẹn kọ. Ó fẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Tá bá padà dé, ẹ̀yin ṣáà ti gbé Bíbélì yín, kẹ́ gbé omi, kẹ́ gbé gbogbo ẹ̀, nítorí pé ìyanu máa tún ṣẹlẹ̀ lénìí. Gbogbo ogun ọjọ́ pípẹ́ ó máa fi ẹsẹ̀ fẹ́.
Àmín Jésù.
Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí.
Ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tí yín, fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Bàbá wa ìránṣẹ́ Ọlọ́run, Reverend Canon Ọmọyájọwọ́, àwọn náà lájọ wà lórí ètò olóore ní. Wọ́n sì ti ń fi ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n wọ́n ti ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ̀ wá.
A ti receive inspiration. A dẹ̀ ti ń yó.
Wọ́n ti ṣe ìwàásù.
A ti ń yó.
Tá à ń wí nìyẹn. Bàbá wa, ẹ kú kalẹ̀ lórí ètò. Bóyá ká gbé ọ̀rọ̀ Ọlọ́run ńlẹ̀ báyìí nísìnyí, fún bí ìṣẹ́jú díẹ̀ tó kù tá a ní. Yes, sir.
So mo bá ọ̀rọ̀ kan lẹ́nu yín nígbà tí mo wọlé lẹ́ẹ̀kan.
Yes, sir.
Ọ̀rọ̀ tí mo bá yẹn máa bẹ̀rẹ̀ látòrí ẹ̀, àwa fi lọ sínú
Ọlọ́run wà nínú ilé agodo.
Ẹyọ kan ṣoṣo lọ́lọ́run.
Bẹ́ẹ̀ ni.
Torí ohun kan péré tó ṣe pàtàkì jù sọ́lọ́run, òun ni wípé kí a mọ Ọlọ́run tá à ń sìn, ká jọ máa bọ́ Ọlọ́run rìn ní tòótọ́ àti lódodo. Iṣẹ́ ìyanu pọ̀ tọ́lọ́run ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ lágbára láti ṣiṣẹ́ ìyanu. Kò tí ì kùnà àti máa ṣiṣẹ́ ìyanu, kò dẹ̀ tí ì dá dúró. Olórin kan wà tá a máa ń kọ nígbà tá a wà kékeré, wọ́n á ní Ọlọ́run ń ṣe bẹ́bẹ́ bí ìtàtijọ́, àwa la ò sin bàbá. Ọlọ́run sì ń ṣe bẹ́bẹ́ ju bẹ́ẹ̀ lọ lórí ayé ọ̀pọ̀lọpọ̀. Mo máa ń sọ fún àwọn ènìyàn pé irú èmi báyìí o, mi ò lọ sínú ìjọ kankan rí tó yàtọ̀ sí ìjọ Anglican. Ìjọ tí mo dẹ̀ wà yẹn, ìyanu dẹ̀ ń ṣẹlẹ̀ nínú ayé tèmi. Gbà tí mo wà ní kékeré, nígbà tó kú tí mo pé ọmọ oṣù 9, wọ́n sọ fún àwọn òbí mi, wọ́n ní kò lè pé ọmọ ọdún kan.
Kábíyèsí, tó máa fi kú.
Wọ́n ní tó máa fi kú. Wọ́n nítorí pé ó ní oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ sí.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n ní kí àwọn òbí mi lọ máa ṣètò ọmọ mi. So ọjọ́ tí ìyá mi bá ti sọ fún mi, màá sọ fún wọn pé ó kù díẹ̀ kí n pọ́dún kan.
Ẹ tí ì pọ̀ ọmọ ọdún
Abẹ́ ti gbàgbé ni. Ó máa kù díẹ̀.
Ó kù 100. Tí bá ti pé 100, mo ti pọ́dún kan.
Ẹ tí ì pọ̀ ọmọ ọdún kan.
Ìyanu ni àdúrà.
Hey, Kábíyèsí Ọlọ́run.
Àdúrà. Ẹ wọ́n ẹ̀gbọ́n mi máa ń sọ kinní kan, á ní àwọn dúró sẹ́yìn ẹ̀yìn window yàrá mi pẹ̀lú ìyá mi àtàwọn brothers kan. Ó ní wọ́n di ọwọ́ ara wọn mú, àwọn bẹ̀rẹ̀ sí ní gbàdúrà.
Lórí ọmọ yìí.
Àwọn gbàdúrà, àwọn dẹ̀ ń sọ àsọtẹ́lẹ̀ sínú ayé ẹ̀, àwọn dẹ̀ ń sọ àsọtẹ́lẹ̀ sínú ayé ẹ̀, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Another one tó ṣẹlẹ̀ sí mi ńgbà tí ó tó ọdún kan, I think I was about 12 or 13, mo ní ulcer. Ulcer yẹn bad.
12, 13.
18 years ni mo fi gbé ulcer yẹn, 18 years.
Jesus.
Nígbà tó wá tó ọjọ́ kan, mo wá ń lọ́lẹ̀ mi, tó bá ti bẹ̀rẹ̀ báyìí, màá máa yí lórí ilẹ̀ ní toilet, máa lọ sùn sí, torí bẹ́ẹ̀ nìkan ní tile wà láyé ìgbà yẹn. Màá lọ sùn sórí toilet Tó máa tutù.
Tó máa tutù.
N bá ti wá sùn sílẹ̀ toilet yẹn, kò sí oríṣiríṣi oògùn tí ò sí inú ilé, títí kan àpòrò ẹ̀pà Ìjẹ̀bú wà ń bẹ̀, Miss Mag oríṣiríṣi, inú gallon la ń da Miss Mag sí tí máa ń rọ́mu tó bá ti bẹ̀rẹ̀ sí ṣe mí bẹ́ẹ̀.
Jesus Christ.
Àwa mo wá sùn sílẹ̀, arákùnrin kan lára àwọn àlùfáà bá mi wá wá, ó wá ní kí n dìde, ó ní kí n já lọ sí church. A bá lọ sí church. Nígbà tá a débẹ̀, mo tẹ̀ dé inú ìjọ yẹn. A bá débẹ̀, ó bá ní kí n dúró sáàrin. Ó bá pe àwọn àlùfáà méjì, ó ní kí wọ́n wá, ó ní kí wọ́n dáwọ́ lé mi, ó ní kíní ní láti pín. Ó ní Bíbélì sọ pé ìjà rẹ̀ ẹnikẹ́ni tó ń ṣàìsàn láàárín yín, ó ní kí wọ́n gbé wá síwájú Ọlọ́run.
Ẹ jẹ́ kó wà, ẹ́.
Ó ní kí wọ́n dẹ̀ dáwọ́ lé. Ó ní àwọn àgbààgbà ti dáwọ́ lé mi lénìí. Ó ní àìsàn yẹn dẹ̀ gbọ́dọ̀ dópin. I am telling you the truth. 1995 ni mo ti gbúrò ẹ̀ last.
Jesus
Ọjọ́ yẹn, that was the last time tí mo gbúrò ẹ̀. Mi ì ṣe operation, mi ì ṣe anything, gbogbo ẹ̀ ó kàn lọ bẹ́ẹ̀.
Ó kàn disappear.
Ó lọ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí ni èmi yìí mo lè jẹ́ nípa iṣẹ́ tọ́lọ́run ń ṣe. Ìyẹn ni ó fi jẹ́ pé gbogbo wa pátápátá, ní ìwọ̀n ìgbà tá a bá ti gba Ọlọ́run gbọ́, tá a bá ti mọ Ọlọ́run tá à ń sìn, ìgbà yẹn ni ìyanu ń dé sínú ayé ènìyàn. Ìyanu ò lè dédé wá sínú ayé ènìyàn nígbà tó o bá ní connection pẹ̀lú Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ní connection pẹ̀lú Ọlọ́run, ìgbà yẹn ni ìyanu ń wọnú ayé ènìyàn. Olóhùn mi lọ sí ibi tí mo fẹ́ lò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run fún wa lọ́jọ́ òní. Mo rí bẹ́ẹ̀ ní ìwé Mark, Mark orí 11, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 12 títí dé 26, 26. Ó ní ó bá wọn sọ̀rọ̀, ó ní, "Lóòótọ́ lóòótọ́ ni mo sọ fún yín." Ó ní, "Ìwọ yóò bá òkè wí." Ó ní òkè yóò sì gbọ́. Ó ní á sì ṣí ní ìdí.
Á sì dín.
Ó ní wàá dẹ̀ sọ fún pé kó máa lọ, ó ládẹ̀ lọ. Mo wá wò ó ní, ah ah, Ọlọ́run, ìwọ ló ń sọ, Jésù Kristi ló sọ eléyìí o nínú ìwé Mark. Nígbà tó tó àkókò kan, wá sọ pé tó bá ti bá òkè wí, ó ní òkè á ṣídìí. Wọ́n ń ṣe ajá ti bókè wí rí. Mo á rántí pé nínú ìwé Málákì, Bíbélì sọ nípa arákùnrin kan tá a pè ní Zerubabeli. Ó ní òkè wá wà níwájú Zerubabeli. Ta ni Zerubabeli? Zerubabeli jẹ́ gómìnà orílẹ̀-èdè nígbà yẹn. Joshua jẹ́ olú àlùfáà. Àwọn méjèèjì yẹn, wọ́n ṣẹ̀ padà dé láti ìgbèkùn ní ilẹ̀ Bábílónì. Tó ń gbà tán padà dé, Ọlọ́run wá fẹ́ kí wọ́n ṣe nǹkan kan fóun, Zerubabeli àti Joshua. A fi Joshua jẹ́ olú àlùfáà, a wá fi Zerubabeli jẹ́ olórí ìjọ, governor, olórí ìlú, governor.
Olórí
Ọwọ́ Zerubabeli wá bẹ̀rẹ̀ iṣẹ́ kan láti kọ́ ilé fún Ọlọ́run. Ṣùgbọ́n bó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, bẹ́ẹ̀ ló ń rí ìdojúkọ, gẹ́gẹ́ bí Nehemiah ṣe rí. Bẹ́ẹ̀ ló ń rí ìdojúkọ, bẹ́ẹ̀ ló ń rí ìdojúkọ. Pàtó tó àkókò kan, Zerubabeli wá ní, "Wo, mi ò ní ṣe mọ́. Ilé Ọlọ́run yìí ìdáfẹ́kọ́ yìí, ó ti lágbára jù láti kọ́." Ọ̀pọ̀lọpọ̀ ní ò kí mọ̀ wípé ogun Sátánì ló ń jà. Nígbà tí rí pé ohun kan tó fẹ́ dára fẹ́ jáde nínú ayé ènìyàn, ohun kan tó fẹ́ dára fẹ́ jáde nínú, àwọn agbógun dìde. Bíbélì sọ nípa Joshua olú àlùfáà. Wọ́n nígbà tó dé wájú Ọlọ́run nínú ìwé Zechariah, nígbà tó dé wájú Ọlọ́run, wọ́n ní Ọlọ́run fẹ́ gbé ẹ̀yí ẹ̀ ẹ̀ mantle tí olú àlùfáà, fẹ́ gbé wọ Joshua, ṣùgbọ́n òun jáde. A sọ nípa Joshua pé eléyìí ò yẹ lẹ́ni tẹ́ ń fi eléyìí ṣe, nítorí pé nǹkan báyìí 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 ló wà nínú ayé ẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Mo mọ̀ ọ̀n kọ́ síbẹ̀ o, ṣùgbọ́n mo mọ̀ pé Joshua ò lẹ́nu láti sọ̀rọ̀ torí Sátánì ò parọ́ mọ́. Òótọ́ ni Sátánì sọ. Bíbélì pé Sátánì, ó ní accuser of brethren.
Olùfisùn ni.
Olùfisùn.
Àwọn ará. Àwọn ará.
Olùfisùn àwọn ará, jẹ́ pé ó máa, a kì í ṣe pé ó máa parọ́ mọ́ ẹ, onírọ́ ni òun parọ́ o, ṣùgbọ́n èyí tó o ṣe gangan yẹn, èyí tó máa fi justify gangan, òun ló
Ó ti mọ̀ ọ́ mọ̀ tán.
Bẹ́ẹ̀ ni.
máa sọ.
Ó láti ẹ̀ máa parọ́ mọ́ ẹ, ò lẹ́nu ọ̀rọ̀.
Ò lẹ́nu ọ̀rọ̀ mọ́. Nígbà tó máa sọ̀rọ̀ nípa Joshua olú àlùfáà, Joshua ṣóòótọ́ ni ẹni Joshua wọ̀ wò ni o.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àánú dìde fún Joshua.
Kábíyèsí.
Nígbà tí àánú dìde fún Joshua, Bíbélì sọ wípé Ọlọ́run sọ wípé, ǹjẹ́ o mọ̀ wípé Joshua yìí, igi tá a yọ nínú iná ni? Ó ti rí ìdojúkọ, ó ti làkàkà, ó ti jagun, a ti wá yọ nínú iná. Nínú iná tá a ti yọ yẹn báyìí, a fẹ́ pa iná yẹn pátápátá kó má bàa jó mọ́. A wá fẹ́ gbéga ìtókù tó ti jó lára ẹ̀, a fẹ́ gbéga ká lè fi ṣe ohun tó dára. Bíbélì ní olùfisùn yẹn wá dìde pé lẹ́yìn tá a ti yọ nínú iná pẹ̀lúpẹ̀lú, máa sọ fáwọn èèyàn pé Sátánì ò ronú pé ìyà ti jẹ ẹ́ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò rán yìí.
Sátánì ò rán ẹ pé o ti rí ìdojúkọ kan níbì kan. Ìyà tó fẹ́ fi jẹ ẹ́ yẹn, ó fẹ́ fi jẹ ẹ́ kanlẹ̀ ni.
Kanlẹ̀ ní.
Pé kóun parí ẹ̀ pátápátá. Bíbélì ní Ọlọ́run wá sọ̀rọ̀, ó ní, ó sọ pé aṣọ èérí tó wà lára Joshua, ó ní ká bọ́. Àwa bọ́ aṣọ èérí yẹn. Ó wá ní kán wọ aṣọ ògo kí wọ́n fi wọ̀ ọ́. Àwa gbé Joshua ga, nítorí pé ohunkóhun tọ́lọ́run bá ti sọ pé òun máa ṣe, àṣepé ló máa ṣe. So nínú ìwé Mark tá à ń sọ nípa ẹ̀yẹn, àwa rí i pé Ọlọ́run ti gbé òkè dìde rí ní ìgbà tí Zerubbabel rí ìdojúkọ. Number one, àánú sọ̀rọ̀ fún Joshua. Joshua jókòó lórí ìtẹ́ tọ́lọ́run fẹ́ fi sí. Zerubbabel wá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, òkè wá dúró níwájú ẹ̀. Bíbélì wá ní ohùn wá fọ̀ jáde wípé, ta ni ìwọ òkè níwájú Zerubbabel?
Òkè.
Ó ní a ṣí ní ìdí kó máa lọ sínú òkun. Ó ló sì rí bẹ́ẹ̀. Ó sì rí bẹ́ẹ̀ torí pé Ọlọ́run tó ní àṣẹ láti ṣe ni. So a wá rí nínú ìwé Máàkù yẹn, Ọlọ́run wá sọ pé èyí fún ẹ̀yin onígbàgbọ́ ayé òde òní, òun fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àṣẹ láti ṣí òkè yẹn ó sì wà
síbẹ̀.
Ó wà síbẹ̀.
Tó òkè tó ń dojúkọ yẹn, òkè àìsàn, Ọlọ́run ní o sì lè ṣí, òun lè ṣí nídìí.
Jésù, bẹ́ẹ̀ ni.
Òkè àìní, Ọlọ́run ní òun lè ṣí nídìí.
Bẹ́ẹ̀ ni.
Òkè àìní tẹ̀síwájú, Ọlọ́run lè ṣí nídìí.
Bẹ́ẹ̀ ni.
Òkè àìlọ́kọ, Ọlọ́run lòun lè ṣí nídìí.
Bẹ́ẹ̀ ni.
Òkè àìrílégbé, Ọlọ́run lòun lè ṣí nídìí.
Bẹ́ẹ̀ ni.
Òkè àìrówó náà, Ọlọ́run lòun lè ṣí nídìí.
Bẹ́ẹ̀ ni.
Òkè àìrọ́mọbí, Ọlọ́run lòun lè ṣí nídìí.
Àmín Jésù.
Ó ní ní ìwọ̀n ìgbà tí ìwọ bá ti gbàgbọ́, ó ní ní ìwọ̀n ìgbà tí ìwọ bá ti gbàgbọ́, ó ní yóò ṣeé ṣe fún ọ.
Kábíyèsí.
So ohun tọ́lọ́run dẹ̀ sọ nìyẹn. Àwa ń sọ pé òkè tá a bá máa ṣí òkè nídìí, kí la nílò?
Òun là ń pè ní àṣẹ.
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 Tọ́rọ̀ bá ti jáde, káṣẹ tẹ̀lé.
Káṣẹ tẹ̀lé. Táṣẹ bá ti tẹ̀lé ọ̀rọ̀ náà, ṣe mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀rẹ́ àṣẹ ni ó.
Bẹ́ẹ̀ ni sà.
Àṣẹ lọ̀rọ̀ Ọlọ́run. Tó bá ti sọ, ó ní tí ò bá ti ṣe ohun tóun sọ pé kó ṣe, ó ní kò lè padà.
Kò lè padà.
Kò lè padà. Ó ní tóun bá ti sọ ọ̀rọ̀ yẹn jáde, ọ̀rọ̀ yẹn dẹ̀rẹ́ á ní nínú Bíbélì. Ayé òde òní, ohun kan péré tí Sátánì ń gbìyànjú láti ṣe ń sìn, ṣe mọ́ ẹ, ó ń gbìyànjú láti disqualify the potency of the word of God.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn àṣẹ tó wà nínú
Nínú ọ̀rọ̀ Ọlọ́run, nínú ọ̀rọ̀ Bíbélì, nínú Bíbélì.
Ọlọ́run, bẹ́ẹ̀ ni.
Ó wá ń sọ, àwọn ọ̀pọ̀lọpọ̀ wá ń jókòó ń sọ, wọ́n á sọ pé ẹ ok, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, kí ló dé tí kinní kan ṣe ṣe báyìí tó fi ṣe kinní kan fi ṣe
Wọ́n tiẹ̀ fi gbogbo ẹ̀ hàn wá tán.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ ń dìde tí wọ́n ń sọ gan.
Ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ ń sọnù nítorí pé àṣẹ tọ́lọ́run fi fún wa, Sátánì ń gbà á nípa ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí.
Ó ń gbà á.
Ọ̀nà tó dẹ̀ ń pàpà lò láti gbà yẹn nìyẹn. Nígbà tó dọ́dọ̀ Éfà, ó sọ fún Éfà, ó ní à, wọ́n ní kẹ́ má jẹ nǹkan kan nínú ọgbà yìí, bí ọgbà yìí ṣe tóbi tó, wọ́n fẹ́ kébi pa yín kú ni.
Wọ́n fẹ́ kébi pa yín
Wọ́n fẹ́ jẹ́ kẹ́ ojú yín ó là.
Kí lẹ ṣe máa ṣe?
Wọ́n fẹ́ kẹ́ fresh.
Ẹ àwọn dẹ̀ ń dán.
Wọ́n dẹ̀ ń dán. Gbogbo èso inú ọgbà yìí pátápátá báyìí, kẹ́ má jẹ kankan nínú ẹ̀.
Bó ṣe pọ̀ tó tó dára lójú tó yìí.
Nígbà tí Éfà ní, ẹ̀yin èèyàn ṣe burú báyìí, Ọlọ́run ò sọ pé ká má jẹ èso, máa bọ̀ jẹ́ nfi kan tó ní ká má, ẹyọ kan yìí péré báyìí ló ní pé ká má fọwọ́ kàn.
Wọ́n wá tọ́ wò.
Gbogbo ètò kù à ń jẹ, àti ń gbádùn ẹ̀, àti ń ṣe. Sàtánì ọ ọ ọ tó bá ti ní ẹ má jẹ eléyìí, kò sí ìdí òní ẹ, kò sí ìtẹ́fẹ́ jẹ náà.
Ẹ jèso kankan nìyẹn.
Eléyìí gangan gangan ló máa jẹ́
Wọ́n bá ti ní ẹ má jẹ eléyìí, ẹ tí ì jẹ kankan.
ní ọbẹ̀.
Ó wá fi igi ẹyọ kan báyìí, ó fi gba gbogbo àjàrà lọ́wọ́ wọn. Igi ẹyọ kan, èso ẹyọ kan báyìí, ó fi gba gbogbo àjàrà yẹn, ó fi gbà lọ́wọ́ wọn. Ó wá di pé wọ́n wá dẹni tí wọ́n ń lé jáde nítorí pé àṣẹ tí Ọlọ́run fi fún wọn, wọ́n jẹ́ kí Sátánì fi ọ̀rọ̀ ẹ̀tàn, wọ́n jẹ́ kó fi gbà á lọ́wọ́ wọn.
ẹ̀tàn Kábíyèsí.
Nígbà tó dẹ̀ máa gbà á lọ́wọ́ wọn, wọ́n wá di aláìní. Wọ́n wá dẹni tó jẹ́ pé ó lọ ń túlẹ̀ láti jẹ. Àwọn tó jẹ́ pé ọlọ́rọ̀ ni wọ́n, ọmọ ẹlẹ́ran wá bẹ̀rẹ̀ sí jẹ egun, ọmọ aláṣọ wá bẹ̀rẹ̀ sí wàkísà nítorí pé Sátánì tàn wọ́n débẹ̀.
Ọmọ bàbá ń jẹ Ní wàkísà.
Ẹ̀tàn tí Sátánì dẹ̀ ń tan ayé títí di àkókò yìí nìyẹn, wí kò sáṣẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Ó tàn wọ́n. Kábíyèsí.
Àwọn kan ló jókòó tí wọ́n kọ́, àwọn kan ló jókòó tí wọ́n ní, àwọn kan ló ṣe kinní kan. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà tí Sátánì ń gbà tàn àwọn ènìyàn láyé òde òní nìyẹn. Ṣùgbọ́n àṣẹ kan wà tọ́lọ́run fi fún wa.
Kábíyèsí.
Àṣẹ tọ́lọ́run fi fún wa ní àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run, pé ní ìgbà tó bá ti ní ìgbàgbọ́, ní ìwọ̀n ìgbà tó bá ti ní ìgbàgbọ́, ó lè pàṣẹ fún òkè kó ṣídìí.
Kó ṣídìí.
Ó ní yóò sì ṣídìí. So òkè tó wà nù ayé tiẹ̀, tó o bá lè dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run, kó sọ pé Ọlọ́run ti fún mi láṣẹ, pé ọmọ aláṣẹ ni èmi, èmi láṣẹ láti pa àṣẹ fún òkè bẹ́ẹ̀ kó ṣídìí, ó ṣeé ṣe kó kàn máa wà, kó máa wà lábẹ́ òkè yẹn, kó òkè yẹn máa rí lù ẹ́ bó ṣe wù. Ṣùgbọ́n ní ìwọ̀n ìgbà tó bá ti dúró nínú Ọlọ́run, tó dúró nínú Kristi, pé nínú Kristi ni mo dúró yìí o, mo dẹ̀ ń pa àṣẹ yìí pé ìwọ òkè yìí, ó yá máa ṣídìí.
Máa ṣídìí.
Bẹ́ẹ̀ ló ṣe máa máa ṣídìí.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé ní gbogbo ìgbà tọ́lọ́run bá ti ń kí ènìyàn lẹ́yìn, ọ̀rọ̀ ẹ̀ máa ń gbé ayé ènìyàn ga, ọ̀rọ̀ ẹ̀ máa ń bu ẹwà sínú ayé ènìyàn, Ọ̀rọ̀ ẹ̀ máa ń mú ayé ènìyàn dára.
Sínú ayé ènìyàn.
Àwọn á ní, "Ah, àwọn wo ló láṣẹ yìí?" Ó ní nínú ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 12.
Yes, sir.
Ó ní ní iye àwọn tí ó bá gbàgbọ́, ó ní àwọn ni a fún ní àṣẹ,
Fi agbára fún.
Wọn tiẹ̀ fi nọ́mbà sí.
a fún ní agbára.
Kò ní nọ́mbà everybody.
Ó ní iye àwọn tó bá ti gbàgbọ́, ó láwọn la fún lágbára, àwọn la fún láṣẹ láti jẹ́ ọmọ Ọlọ́run.
Tó bá ti gbàgbọ́. Ọlọ́run.
Láti jẹ́ ọmọ Ọlọ́run. Màmí, èmi rò pé lè délé bàbá yín kẹ́ máa ṣe bí ẹrú.
Láyé.
Tẹ́ bá délé bàbá yín, ẹ ṣe bí kíni?
Bí ọmọ.
Bí ọmọ ni. A lè rí ọba ká rọmọ ọba ká má rà á mi ọba lára.
Bẹ́ẹ̀ni.
Dànsákì.
So òun ní Ọlọ́run sọ wípé àṣẹ tóun fi fún wa yẹn, ó ní ní ìwọ̀n ìgbà tó o bá ti gbàgbọ́, ó ní iye àwọn tó bá ti gbàgbọ́. Kí la wá fẹ́ gbàgbọ́ nínú ẹ̀? Nígbà tó máa bẹ̀rẹ̀ nínú ìwé John yẹn, orí 1 yẹn, ó wá ní ohun tá a fẹ́ gbàgbọ́ ni pé ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà. Ó ní ọ̀rọ̀ náà ó wà pẹ̀lú Ọlọ́run.
Pẹ̀lú Ọlọ́run.
Ó ní ọ̀rọ̀ náà gan, ó ní òun ní Ọlọ́run. Ó ní nípa rẹ̀ la fi dá ohun gbogbo. Ó ní kò sóhun kan tó wà tí ó wà láyé tí ò ń ṣe pé nípa ọ̀rọ̀ yìí la fi dá a. So ní ìwọ̀n ìgbà tó o bá ti gbàgbọ́ nínú ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn náà á máa jẹ́ fún ọ.
Kábíyèsí.
Wà wá di ẹni tó jẹ́ pé ó ń mú nǹkan ṣẹ. Àwọn nǹkan nínú ayé ẹ wá ń tẹ̀síwájú. Wọ́n á máa wò pé, ah, báwo ló ṣe ń ṣe? Wọ́n á ló ní bàbá kan níbì kan, wọ́n á ló ní màmá kan níbì kan.
Bàbá àrà tó mọ iye
Ó ní bàbá ń gbẹ́jọ́.
A mọ̀ ìgbà tó ń travel, a mọ ibi tó ń travel lọ. Ṣá, ẹ máa ń lọ Ìbàdàn lójoojúmọ́. Ó máa ń lọ Èkìtì ńgbà kan. Ó máa, wọ́n á ló ń ṣe. Ìyẹn ò dẹ̀ sọ wípé ní ìgbà tó bá ti di Kristẹni, tó di Ọlọ́run mú, tó di Jésù mú, kò sọ wípé ò ní rí ìdojúkọ o. Ìgbà yẹn gangan ni ìdojúkọ ṣẹ̀ máa bẹ̀rẹ̀ o.
Ó máa pọ̀ jù.
Nígbà tí Jésù gan ládojúkọ.
Aha. Bíbélì nígbà tó tó àkókò kan ní Sátánì wá ló wá dán Jésù wò.
Bẹ́ẹ̀ni.
Ìgbà wo ló dán Jésù? Ìgbà tí Jésù ṣẹ̀ gbàgbára tán.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe gbàgbára tán, ló dẹ̀ dédé dé.
Bẹ́ẹ̀ ló
Ló dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dánwò.
Bó ṣe rò pé ó ti lágbára ni.
Ó jẹ́ ká lo agbára yìí, jẹ́ ká lo agbára yìí.
Jẹ́ a dán wò díẹ̀.
Nínú ìjọ mi, mò ń ṣe teaching kan láago 7 láràárọ̀ Sunday. Mo wá lọ́sẹ̀ tó kọjá la wá ń sọ fún, àwa ń sọ̀rọ̀ nípa temptation. Wọ́n sọ pé temptation pé kì í ṣẹ̀ṣẹ̀ to be tempted.
Bẹ́ẹ̀ni.
So tí mo wọlé báyìí, mo rí Ọlá, ah, obìnrin má dáa o, ó máa fine o, ó máa dáa o, kì í tí ì ṣẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó dìgbà tí n bá bẹ̀rẹ̀ sí kọ lẹ́tà sí pé,
Ẹ sì bá Ọlọ́run, ẹ sì gbọ́ Ọlọ́run dánú ayé mi ni.
Tí n bá bẹ̀rẹ̀ sí kọ lẹ́tà sí, tí mo bẹ̀rẹ̀ sí mú nǹkan tó wà lọ́kàn mi, tí mo bẹ̀rẹ̀ sí rò kúrò sí, ìgbà yẹn ni ẹ̀ṣẹ̀
Wọ́n á mú ṣẹ.
Ló ṣẹ̀ di ẹ̀ṣẹ̀.
ṣẹ̀ wá dé. Tí mo bẹ̀rẹ̀ sí ro oríṣiríṣi tí ò yẹ kí n rò, kí n bẹ̀rẹ̀ sí, ìgbà yẹn ni mo ṣe bẹ̀rẹ̀ sí ṣẹ̀ sí Ọlọ́run. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà dẹ̀rẹ̀ jẹ́ pé a máa rí ìdojúkọ nítorí Sátánì kan máa fẹ́ láti gba ohun tó dára kúrò lọ́wọ́ wa, kó mú ohun tí ò dára kó mú ṣẹ nínú ayé wa.
Kó replace ẹ̀.
Níwọ̀n ìgbà tó bá ti di Ọlọ́run mú, tó bá ti ń tẹ̀lé Jésù, tó bá ti ń mọ Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ, kò lè dojú tì yàn.
Hey, bàbá wa, ẹ sì máa wá ní apá kejì ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, torí mo mọ̀ pé ẹ tí ì gúnlẹ̀.
Omi pọ̀ lámù.
Ṣùgbọ́n àsìkò wa náà ló ṣe kí ni, ó ń sáré fún ìṣẹ́jú kan. Ẹ bá ń fi àwọn èèyàn sí abẹ́ òjìji Elédùmarè. Eléyìí ibi tí ẹ rọra sọ́dẹ̀, ìjọ tí ẹ bá ti padà dé, a máa gbé ń bẹ̀, a máa wá ní apá kejì ọ̀rọ̀ tí a sọ lénìí. Ṣùgbọ́n ẹ bá ń fi àwọn èèyàn sí abẹ́ òjìji Elédùmarè fún ààbọ̀ ìṣẹ́jú ká máa fi yẹn náà kásẹ̀ ètò tèmi ńlẹ̀.
Well, mo fẹ́ kí gbogbo wa tá wà nínú ilé tẹ̀ ń wò mí lábẹ́ àkóso ohun yìí, bí a ṣe ń sọ àsọtẹ́lẹ̀ jáde, mo fẹ́ kó fi ìgbàgbọ́ máa ṣàmì. Nítorí pé Ọlọ́run ti rán ọ̀rọ̀ jáde, àṣẹ dẹ̀ ń tẹ̀lé lọ́jọ́ òní wípé ogunkógun tó lè wù kó máa jà ọ́ lábẹ́ àkóso bó ti wù kó rí, Ọlọ́run tó dá ogun Íjíbítì padà lé wọn lórí, kó máa dá ogun bẹ́ẹ̀ padà sí wọn.
Kábíyèsí. Àmín Jésù.
Agbára kágbára tó lè máa bá ọ fínra nílé bàbá ni, nílé ìyá ni, níbi tó rìn kọjá nígbà kan rí ni, níbi tó gbé nígbà kan rí ni, agbára bẹ́ẹ̀ kọ́run kó sọ wọ́n dà láìlágbára.
Olúwa. Àmín Jésù.
Àṣẹkáṣẹ tó lè máa dìde nípa tiẹ̀, tó sọ ọ̀rọ̀ òdì sínú ayé rẹ, tó wá ń ṣiṣẹ́ nínú ayé rẹ, mo dúró lórí àpáta ayérayé, mo ta ahọ́n mi bọ ní ibú ẹ̀jẹ̀ Jésù.
Lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ni.
Mo wá sọ àsọtẹ́lẹ̀ jáde, irú àṣẹ bẹ́ẹ̀ kó dohun ìgbàgbé.
Àmín Jésù.
Ògo tó ò rí lò rí, ògo tẹ́nikẹ́ni ò rí lò rí nínú ilé rẹ, ògo tẹ́nikẹ́ni ò rí lò rí nínú àyàn, nínú ìran rẹ, irú ògo bẹ́ẹ̀ kó bá mi wá ọ rí.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
Kógo Ọlọ́run kó búyọ lórí ayé rẹ, káṣẹ Ọlọ́run kó jẹ́ titi rẹ, kọ́lọ́run kó gbé ọ ga.
Àmín. Àmín. Àmín.
Ibikíbi tó ti rí ìdojúkọ kó dohun ìgbàgbé.
Àmín Jésù.
Bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ, kó bẹ̀rẹ̀ sí ní kọrin ọpẹ́, kó bẹ̀rẹ̀ sí ní jíjó ọpẹ́.
Àmín. Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Àṣẹ ti gùn.
Àmín.
Jésù agbára wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bàbá wa, ẹ ṣeun gan ni, a dúpẹ́. Ẹ bá wa sọ ibi tí àwọn ará ilé àti bá yín pàdé lórí ẹ̀wọ̀n ẹ̀rọ Facebook, social, Instagram àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bá àwọn kan tó sì fẹ́ pè yín, wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ fún ìtọ́ni àbí wọ́n ní ọ̀rọ̀ kan tàbí méjì tí wọ́n fẹ́ béèrè lọ.
Facebook, Akin Ọmọyájowó.
Akin Ọmọyájowó.
Wọ́n á rí níbẹ̀. Wọ́n bá dẹ̀ fẹ́ bá mi sọ̀rọ̀ níbẹ̀, wọ́n á bá mi sọ̀rọ̀ lórí Facebook.
Akin Ọmọyájowó ní Facebook, Instagram, Akin Ọmọyájowó.
Akin Ọmọyájowó. Yes.
Gbogbo ibi tí ẹ lè ti bá bàbá wa pàdé náà ni wọ́n ti ṣàlàyé fún yín yìí. Ẹ ti mọ̀ pé ara àwọn ìránṣẹ́ Ọlọ́run ti wà lórí ètò ìjíròrò òwúrọ̀ náà ni wọ́n jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà lẹ máa rí wọn. Wọ́n ti ṣèlérí fún wa. Èkejì mi ó yá, àsìkò àti sáré àbọ̀ṣẹ́.
Tó, aṣọ gbogbo tán lónìí, àyè ṣì kù sílẹ̀, àyè kú kò ní ṣe sílẹ̀ fún wa láṣẹ Èdùmàrè.
Àmín Ọlọ́run.
Ká máa fi èyí ṣe lọ lóòrọ̀ òní, kí a fèrè àtayọ̀ pàdé lówùrọ̀ ọ̀la. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi.
Ó ṣeun èkejì mi ẹ̀, ó dá mi lójú pé gbogbo ìbùkún tẹ̀ ti rí gbà lọ́jọ́ tèmi ẹ máa mú délé, láṣẹ Ọlọ́run ọba. Á jẹ́ àjẹmọ́nú fún yín. Èṣù ẹ̀ṣẹ̀ ò ní gbọ̀n sọnù. Bàbá wa ti sọ fún wa, wọ́n ní Tá a bá ti súnmọ́ Ọlọ́run dáadáa, a máa lè sọ fún òkè pé kó ṣídìí. Kò dẹ̀ ní choice, ó máa ṣídìí náà ni. Tó bá jẹ́ ẹyọkan yẹn náà là mú dání lé ní ẹ, ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo jẹ́, Ayọ̀lúwa Ṣọlá fún mi. Tẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ fẹ́ bá mi sọ, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá. Ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí tá sì máa fún yín ní èsì tó dáa. Bẹ́ẹ̀ ṣe wá rọ́ọ̀kì ìsinmi aláyọ̀ tèmi là wá sọ pé ó tún dàbọ̀ dìgbà kan náà bá bá wa, ẹ jẹ́ àjọ máa juwọ́ sáwọn ará ilé. Epo dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan